Ṣe rí ẹ̀yin èèyàn, Dó Bíbélì ti sọ pé kì í ṣe gbogbo èèyàn tó ń pèèyàn ní Olúwa Olúwa ni ó máa wọ̀ jọba ọ̀run. Nígbà mi tí bá wo ilé ayé yìí, màá ní kọ́lọ́n kó pa gbogbo ilé ayé rẹ́. Mo lọ ṣe fíìmù, ṣéyàn kan ní right láti sọ fún mi nínú mo ní wọ́n ní orin ò kí ń fọn kí lóòótọ́. Èmi lèmi ò fẹ́ fọn, mo fẹ́ kọ́ ọmọ mi fọn. Mo ní má promote mi, ọmọ mi ni mo fẹ́ kó promote, ọmọ mi tó ń kọrin tó dẹ̀ ní degree lórí music. Ó dìdí pè mí ni ní tí bá dárúkọ ẹni tí gbogbo ayé mọ̀ pátápátá ni tó ti promote àwọn olórin, tó ń gbá àwọn olórin síta. Nígbà tó gbọ́ ẹ fi rododo wọn, mo ní má promote mi, mo lémi ò fẹ́ fọn. Mo ní ṣe orí bẹ́ẹ̀ mi ṣe rọra ń ti tèmi kẹ́kẹ̀kẹ́ yìí, mo ní jẹ́ kí n máa tì, mo ní máa débẹ̀, mo ní promote ọmọ mi yẹn lọ. Fíìmù tí mo lọ ṣe, àwọn ẹ̀gbọ́n mi kan ló pawọ́pọ̀ pé àwọn fẹ́ kí n ṣe kinní, àwọn dẹ̀ fẹ́ kí n bẹ̀rẹ̀ wípé at least kí n máa wípé kí n máa ẹ rí pé lórí platform mi tí n bá sọ̀rọ̀ oko díẹ̀, máa sọ̀rọ̀ nǹkan míì díẹ̀, kó má yẹ pé oko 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 ni mo ṣe lọ ṣe fíìmù yẹn. Ṣe rí ẹ̀yin èèyàn, àtẹni tó ń borí, àtẹni tó ń gbé Bíbélì dání, ẹ máa ṣọ́ra torí àmọ̀gbà tí ikú lè dé. Ẹ máa rin ìrìn yín bẹ́ẹ̀ ni pé ẹ ò ní rìn mọ́. Mo fẹ́ kẹ́kẹ́ gbọ́ nǹkan tí ẹni yìí sọ lórí show ipe ńgbà tí mo ti lọ ṣe show, tí mo ti lọ ṣe fíìmù, lòun ti mọ̀ pé mo máa wá fún Lizzy. Ó tún bi mí pé kí ni mo fẹ́ lọ gbà nínú fíìmù. Ó ń bi mí pé kí ni mo fẹ́ lọ gbà nínú pé mo fẹ́ pé mo ń step forward, kí ni mo fẹ́ lọ gbà nínú success, nítorí pé ó fi pé fíìmù yẹn wọ́n ti fi fún àwọn kan, àwọn kan ló yẹ kó ṣe. Maybe you guys don't know, Mama Adébímpé lẹ́nìí, èmi tí mo gba, èmi tí mo fún, èmi tí mo change impression tó ní nípa Lizzy, èmi rèé. Mo mọyè ìgbà nígbà tí màmá yẹn ń wá fún Lizzy ní ọjọ́ náà lọ́hùn, mo mọyè ìgbà tí mo fi lọ bá wọn pé mọ́mì, ẹ má ṣe báyìí, mọ́mì, ẹ má ṣe. Èmi, màmá yẹn ti sọ lórí show rí, mo tún sọ. Èmi tí mo jókòó ti màmá yẹn lọ́rùn rèé pé no, this person is the victim, yẹn má ṣe báyìí, kó tó di pé màmá yẹn mú 360 degree bó ṣe sọ nínú show wọn ni. Èmi tí mo lọ sọ nìyí, tí mo change mind màmá yẹn ni, mọ́mí Adébímpé yẹn. Èmi yìí ni mo jókòó tí wọ́n lọ́rùn pé mọ́mì, ẹ wo ojú báyìí. Tán bá tún ṣe báyìí, màá ní mọ́mì, ẹ wò báyìí. Màá ní mọ́mì, abiyamọ lẹ́yìn, ẹ má ṣe báyìí, ẹ tún wò báyìí, ẹ tún wò báyìí, ẹ tún wò báyìí. Èmi yìí ni gbogbo ẹnu mo fi sọ. Ẹ gbọ́ nǹkan tí ẹni yìí sọ, kẹ wo bí àwọn èèyàn ṣe burú.
Tí mo ti rí fíìmù Aunty Yinka TNT lórí YouTube.
Ìgbà tó ti rí fíìmù Àǹtí Yinka TNT lórí YouTube.
Ni mo ti sọ pé ó likely káǹtí Yinka wá fún Alhaja Lizzy Anjorin Lawal.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀?
Nígbà tí èmi àtọkọ mi tún wá wo fíìmù.
Ẹni yìí ó ń borí o. Ẹni tó ń sọ̀rọ̀ ń bì ó ń borí o. Mo dẹ̀ mọ̀ pé a máa kírun o. Ẹ dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá mú obìnrin, tí wọ́n bá accuse obìnrin pé ó ṣàgbèrè, ó ní bí ànábì ṣe sọ pé kí wọ́n máa tọ̀. Ànábì ní kó má suspect anybody kó tó lè mú ìyàwó ẹ pé ìyàwó ẹ ṣàgbèrè. Ó ní bí ànábì ṣe ní kí wọ́n máa tọ̀. Ìwọ ò ń borí o, á dẹ̀ máa kírun o, ó dẹ̀ ń sọ nǹkan tí ò real torí kó ba lè sọ pé ó dáa. Ó ń sọ nǹkan tí ò tiẹ̀ cross mind mi, nǹkan tí mi ò tiẹ̀ rò. Nínú àwọn tí mo sì pàdé, mo pè kọ́nu wọn, mo ní wá ń bí, mo ní kí ni Lizzy ṣe fún ẹ? Mo ní wá, kí ló ṣe fún ẹ? Ó ní ẹ òun ò ṣe kọ́kọ́ fún un, ó block òun. Bí mo dẹ̀ ṣe dé, mo ní mọ́mì, ẹ sọ fún Lizzy kó má máa block èèyàn mọ́, pé ẹni yìí sì ó ní kò ṣe nǹkan kan fóun, òun ò sí pé nǹkan báyìí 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 báyìí, ẹ bá mọ yanjú ẹ̀. Àwọn ọ̀gá Bello, Akíntúndé Ayẹni, Dr. Akíntúndé Ayẹni, wọ́n máa jẹ́rìí sí nǹkan tí mo sọ. Wọ́n bá gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, in fact, ó máa yà wọ́n lẹ́nu gan. Ẹ gbọ́ nǹkan tí ẹni tó ń sọ níbí báyìí, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ó ń borí o, ó ń kírun o.
Like over a week now. Ah! Ó náà tí nǹkan máa wá fún Lizzy.
Wá fún For what? For what?
Mo ní kí lọ rí. Ó ní so that wọ́n máa
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ń borí, alájà ni. Ó dẹ̀ mọ òfin ànábì nípa pé kéèyàn máa suspect èèyàn. Ó mọ òfin ànábì nípa kéèyàn máa sọ ẹ̀tàn àti èké jáde. Ní tèmi ò ní ever báyàn ṣe láyé nìyẹn. Tó Bá wá jẹ́ pé gbogbo nǹkan tó sọ yìí nínú bíi bó ṣe rí nìyẹn, bó ṣe wù kí iṣẹ́ ẹ̀ tó láyé, tá bá rí ibì kan tó ti ṣẹ̀ sí Ọlọ́run Ọba, tá bá rí ibì kan tó ti ṣẹ̀ sí Ọlọ́run Ọba, tá bá rí ibì kan tó ti kùnà ògo Ọlọ́run Ọba, Ọlọ́run á wá wò wípé òótọ́ tó sọ níbí, á pa gbogbo àṣìṣe yẹn rẹ́. Wàá bá Ọlọ́run. Ọlọ́run anywhere tó bá dàgbà dàgbà dàgbà, tó gbó, tó kúrò láyé, gbogbo bí tó bá ti ṣẹ̀, tó ti tasẹ̀ gẹ̀rẹ̀, Ọlọ́run á wo ọlá òótọ́ tó sọ láàárọ̀ yìí. Tó bá jẹ́ òótọ́ ni, á bá mi pa gbogbo àṣìṣe rẹ́. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan tó sọ níbí irọ́ ni, ó kọ ó mọ̀ irọ́ ni, kì í ṣe bó ṣe rí nìyẹn, o ò ní àìníbẹ̀rù Ọlọ́run tó dẹ̀ ń borí, bó ṣe wù kí iṣẹ́ ẹ tó láyé, bó ṣe wù kó rin ìrìn àrìnyè àti àrìndájú láyé, sórí ọ̀rọ̀ tó sọ lẹ́nìí á dúró díẹ̀ lọ́jọ́ ìdájọ́. Tó bá jẹ́ pé nǹkan tó sọ yìí kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó sọ yìí, kí iṣẹ́ ẹ kó da tó láyé, tó o bá dàgbà dàgbà dàgbà, Ọlọ́run á máa mú wá sí ìrántí ní gbogbo ọjọ́. Wá fún for what? Torí pé mo lọ ṣe rin, òun béèrè lọ́wọ́ mi pé kí ló mú mi tí mo fi lọ ṣe eré tí mo tún fẹ́ ṣe mí sí, tí mo tún ń plan mi, òun béèrè lọ́wọ́ mi. Ó tún sọ nínú bíbá yìí, ó ní temporary, lọ béèrè lọ́wọ́ àwọn tó lówó gidi.
Lè promote Àǹtí Yínká.
Ṣé ń gbọ́? Kọ́ lè promote Àǹtí Yínká.
Àǹtí Yínká máa
Lọ wo àwọn tó lówó gidi nílùú òyìnbó, you understand? Wọ́n máa ń kọ́kọ́ fẹ́ gbalé council, ó dẹ̀ ní reason. Bí mi ò bá tiẹ̀ ní owó àti ralé bí mo ṣe wà yìí, mo ní agbára láti lọ gba private. Bẹ́ẹ̀ àwọn tó lówó gidi máa ń fẹ́ gbalé council náà, wọ́n á sì kí ara wọn sínú ilé council, wọ́n lè wá carry on after, especially àwọn tó bá bímọ. So tó o bá mọ bó ṣe ń rò nílùú òyìnbó, ń sọ fún ẹ, àwọn tó lówó gidi lójú méjèèjì gan, wọ́n á ra lé, but wọ́n á sì secure, ẹlòmíín secure ilé council for so many reasons tí mo lè má fẹ́ sọ níbí. So èmi tí mo wà ní temporary, mo understand nǹkan tí mo ń ṣe. Ebi private ni mo wà tẹ́lẹ̀ and I was paying well over £2,000. So mo mọ nǹkan tí mò ń ṣe tí mo fi jókòó pa síbí. Ẹ lọ gbọ́ nǹkan tí lady yìí sọ pé ìgbà tóun ti rí tí mo ti lọ ṣe fíìmù lòun ti mọ̀ pé màá wá fún Lizzy, wípé èmi wá bọ̀tà, mo wá ṣe show fún Lizzy. Ó ẹ ní sòótọ́, ẹ mọ̀ pé máa pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ọ̀gbèjì. Ṣé show tí mo ṣe lánàá, ṣé mo kàn déédéé tọ́nà sí kámẹ́rà, mo kàn bẹ̀rẹ̀ sí ní ṣe show láì jẹ́ pé nǹkan kan ti wà behind before ẹ̀? Ẹ máa bẹ̀rù Ọlọ́run, torí ẹni tí ò bá ṣòótọ́ lórí ọ̀rọ̀ yìí, bó ṣe wù kíṣẹ́ ẹ̀dá tó láyé, Ọlọ́run á máa mú wá sí ìrántí. Gbogbo kìíní yẹn á dúró as a stumbling block fún anybody tí ò bá ṣòótọ́. Torí nǹkan tó tiẹ̀ sọ yìí, ó dẹ̀ ń borí o, ẹni tó ń sọ̀rọ̀ yìí ń borí o. Ẹ dẹ̀ mọ nǹkan tí ànábì sọ nínú pé kó máa suspect, nínú pé kó máa sọ nǹkan tí ojú ẹ̀ ò tó, ó dẹ̀ ń borí o. Ọlọ́run á san fún yín, Ọlọ́run á san. Bọ́ mo tún sọ lẹ́nìí, tẹ́ ẹ̀ bá tiẹ̀ rí wọn náà pọ̀ ọmọ ẹ̀dìyẹ tójú ò bá rí ti lé, ojú àrítoko. Màmá Adébímpé lẹ́nìí, position tó tẹ́ ó take lẹ́nìí yìí, èmi ni mo engineer position yẹn. Wọ́n after yẹn, wọ́n lè wá padà tún wá love ẹ̀kọ́, tún wá ní reason láti ṣe, but èmi lèmi engineer position yẹn. Èmi ni mo dúró tì wọ́n lọ́rùn pé no, mummy, irọ́, ah, ẹ má ṣe báyìí, ẹni kíní kan. Àwọn náà wá lọ jókòó, bọ́ bá ṣe ń gbé wá máa ní, "Mummy, ẹ̀yin náà ẹ wo báyìí, mummy, ẹ wo báyìí, mummy, ẹ wo báyìí, kíní kan, ẹ wo báyìí, mummy, ẹ̀yin náà ẹ ṣe báyìí, mummy, ẹ̀yin náà ẹ ṣe báyìí, ah, mummy, ẹ̀yin náà ẹ wo kíní yìí báyìí." Wọ́n bá ti ní ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, kíní kan, to the extent ẹ pé ọ̀rọ̀ DNA kò ṣe DNA nígbà tí mummy yẹn bọ́ta tán ní kíní kan. Èmi ní mummy mi sọ pé nǹkan tó ṣe dá o, but legal wife ní right láti ṣe kíní kan. Èmi everything, èmi ni mo ń pe woman yẹn pé kó ṣá, tó bá ti lọ báyìí, máa lọ báyìí. Inú mi, Ọlọ́run á fi jẹ́ kó san gbogbo ẹ̀yin irú ẹ̀yin báyìí, Ọlọ́run á san yín lẹ́san gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe. Ṣebí mummy Adébímpé ò tí ì kú, wọ́n sì wà láyé. Mo mọ̀ pé wọ́n á sọ̀nà. Èmi ni position tó padà múlẹ̀ ní, èmi ni mo dúró tì wọ́n, èmi mo wà lẹ́yìn wọn nígbà yẹn lọ́hùn. Aunty Yinka, I told you to stay clear. That woman called blah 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 blah. Èmi ni Ẹ wo nǹkan tẹ́ni tó borí, ó borí dẹ̀dẹ̀, ó dẹ̀ ń sọ, ó bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù àtúbọ̀tán, ó bẹ̀rù ijọ́ tó máa sùn tó ní jí mọ́, ó bẹ̀rù pé àwọn ọmọ ẹ̀ náà máa dàgbà, wọ́n máa, Ọlọ́run á jẹ́ kó dàgbà, kó ṣoríire. Ẹ ronú pé kí ló fẹ́ ṣẹlẹ̀? Òun lanu ní nǹkan tí mi ò tiẹ̀ rò. Even níbi láàrin ibi tí mo wà gan, gbogbo àwọn èèyàn ló ń sọ pé àtàwọn ti Lizzy rè. Mo ní yẹ bẹ́ẹ̀ ni, tèmi ni. Kì í ṣe pé wọ́n sọ ìjà tèmi ni, mò ń kárí emblem yẹn káàkiri ni. Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ọlọ́run á fún yín lẹ́san. Mo kàn fẹ́ mọ̀ pé ṣe rí ẹ̀yin yìí, ẹ̀yin yìí, ẹ̀yin yìí, ẹ̀yin gangan nígi wọ́rọ́kọ́. Irú yín báyìí nígi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Torí nǹkan tó gbé sórí, tó ń wò yìí, tó ń sọ yìí, èmi ò tiẹ̀ mi sọ, mi tiẹ̀ rò ó. Fíìmù yẹn gan, àwọn èèyàn mi, àwọn tó ẹ ṣáà rí, àwọn group tó wà ń bẹ, àwọn ló encourage mi pé no, you must do it. Mo tún ti ń plan mi bí mo ṣe wà yìí. Mo ti sọ another, mo ti fi story mi lẹ̀, mo ń kọ story mi lọ́wọ́ bí mo ṣe wà yìí, bí mo dẹ̀ ṣe máa máa ṣe lọ nìyẹn. So I'm not going to stand, I'm not going to stay or stop lórí Iyì Wúrà nìkan. Fíìmù yẹn dẹ̀kẹ̀rẹ́, that film kò kí ń ṣe satire. Ká má sọ pé bóyá mo fi ń satirize èèyàn. Kò ń ṣe satire. Fíìmù tó sọ̀rọ̀, tó express, tó wà educative, tó ń ṣe. Ẹ rí pé gbogbo àwọn nǹkan oríṣiríṣi tí wọ́n máa ń fi sínú fíìmù kò sí nínú Iyì Wúrà. Ẹ rí pé ó kàn lọ straight to the point, torí pé mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni. Mo fẹ́ fi educate èèyàn ni, kò ṣe pé bí mo fẹ́ fi entertain. Mo fẹ́ káwọn èèyàn kó wà entertaining, but then kò ṣe pé bí mo ṣe because of entertainment. Mo fẹ́ ṣe káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nú ẹ̀ as much as tó bá entertain àwọn èèyàn. Ẹ gbọ́ nǹkan tí irú èèyàn báyìí ń sọ. Ẹ wò gbà tí fíìmù yẹn ti jáde, òun ó tún ní òun àtọkọ òun tún wò ó. Àwọn ní àǹtí Yínká máa wá fún Lizzy, wá fún Lizzy, wá ṣe kí ni? For on what ground? To do what? For what? I am not evil. Get it into your skull. And for those of you ascribing my update, attaching my update to anyone, I am a mental health nurse and I have right láti display profession mi pé mo mọ̀. Stop ascribing and stop attaching my whatever update to anyone. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ ascribe ẹ̀, ẹ mọ̀ sínú yín, ẹ má kọ sórí platform mi. Please, I beg you in the name of God, save me. Mo kàn fẹ́ kẹ́ wá wo bí àwọn èèyàn ṣe rí ni. The same me fighting behind ni the same me tí àwọn àríjẹ ní àwọn sycophants, sycophants. Mi ò ṣe nǹkan kan pẹ̀lú yàn kankan rí nítorí nǹkan tí mo máa jẹ lábẹ́ ẹ̀. Mi ì ṣe nǹkan kan pẹ̀lú yàn rí nítorí nǹkan tí mo máa jẹ lábẹ́ rí. And I put it to you today, anybody tẹ́ bá rí mi pẹ̀lú, kò sí bàbá ńlá kú bàbá ẹni wọn tó máa sọ pé òun tiẹ̀ lè kọnu pé òun fẹ́ fẹ́ mi. Mi ò cheap. Mi ò cheap when it comes to okó àtòbò. I am not cheap. Mi ò fine o, mi ò dá o, mi ò dùn, mi ò yán o, but mo wo mo fi ọwọ́ mi sọ̀yà, mo tó gbangba sùn lọ yẹ. Anyone you see me with, tí wọn bá tó bá bọ́ta kan wá sọ pé àwọn do kinní kan, ikú ló máa pa gbogbo, kó máa pa, kó bọ́ síta. Tó bá ti dómi, tó bá fi pamọ́ pé òun dómi, kò ní, Ọlọ́run ò ní bá mi fire fún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ó dómi, ó dẹ̀ sọ, Ọlọ́run á bá mi kẹ́, á bá mi gẹ̀ ẹ́. Èmi ò ya yẹ̀yẹ́ tó yẹn, mi ò useless tó yẹn. That's why you don't have my story. Mi ò sọ pé I'm a saint, but I've always been ọmọ ilé. Torí ẹ̀ ló jẹ́ pé a lot of street language and everything, mi ò mọ̀. I stay away from trouble. Eléyìí ni abọ́ òyìnbó tí mo fi jẹun tó fọmọ mi lọ́wọ́, and it's going to be like that, and that is the end. But mo kàn fẹ́ dá eléyìí lóhùn wípé this person tẹ́ ń sọ̀rọ̀ in question, Màmá Adébímpé, mo mọ ìjàkadì, kò ṣe pé bí ìjàkadì ìjà o. Mi ò fi wọ́n lọ́rùn sílẹ̀, mi ò fi wọ́n lọ́rùn sílẹ̀ nígbà yẹn, nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé no, mi ò fi wọ́n lọ́rùn sílẹ̀. And you now came, mo sọ pé mo lọ ṣe kinní kan, mo máa wá fún ẹ̀dẹ̀, ó dẹ̀ borí, ó borí, ó dẹ̀ ń hùwà ẹ̀ṣẹ̀. Ọlọ́run á máa ṣàánú yín o, torí mi ìmọ̀ ẹ máa ní ẹ bèrè láì rí gbà.
Nítorí pé Bíbélì ní o béèrè láì rí gbà, nítorí pé o ṣì béèrè. That's why most of you will knock, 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 and the door will not be open to you, because ẹ̀ ń knock pẹ̀lú ìsàlẹ̀ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú yín tó dúdú. Tí n bá love èèyàn, mo ń love èèyàn pa lọ ni. Tí n bá love èèyàn, mo ẹni tèmi àti òtí ẹ̀ kì í sọ̀rọ̀, tó yẹ pé bí kọ́kọ́ ṣe kíní láàrin wa. Nígbà tí mo rí nǹkan kan tó jáde, mo ṣe voice note, mo send ẹ̀ sí pé why? Because tèmi bá ń báyàn jà, kì í ṣe bíi ti kákú. You understand? I'm not that kind of a person. I am not evil. I don't go to church. My church is in my heart. My mosque is in my heart. I believe in God and I have the fear of God in me. There are things that I will never engage in. There are things I will never do. Lie, lie. So I have the fear of God in me. Though mi ò ń borí o, mi ò ń bo kinní kan o, but yìí tẹ́ni tó ń borí dẹ́dẹ́ sọ yìí, I will never láyé mi kí n sọ̀rọ̀ ẹ̀. Kúkú kọ́ wù tó ṣe sorry. Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀. Àwọn kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. Sorry kí ni? Tí bá ṣẹ̀yàn, màá mọ̀ pé mo ṣẹ̀yàn. Èmi gan mo sọ fún pé mo feel pé mo free. So, èmi tí bá ṣe sorry kí ayé mi bàjẹ́, sorry ń bo. Nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn mọ́ mi pa. You don't know, ẹ mọ̀ bó ṣe dùn mọ́ mi. Ẹ mọ̀ bó ṣe dùn mọ́ mi. Tẹ bá mọ̀ bó ṣe dùn mọ́ mi, ẹ máa bá mi, ẹ lọ gbé ìlú, ẹ máa bá mi jó ni. Sorry. Please.